Orí oyè kì í sùn ta ṣe bí orí tí ó dádé inú agẹrẹdẹ ní tí jáde o. Ọrùn tí yóò lo èjìgbàrà ìlẹ̀kẹ̀ inú agẹrẹdẹ náà lòun náà ti jáde wá. Ìbàdí tí ó lo mọ́ṣáàdì aṣọ ọba tí kanná yanranyanran inú agẹrẹdẹ lòun náà ti jáde o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ó buwọ́lu ìyànsípò ọmọọba Ashiru Oyèbísí Ọlálérè gẹ́gẹ́ bí onílù àti ti ìlú Ìlúà titun. Across Nigeria News ló kọ ìròyìn náà jáde. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ni ó ti buwọ́lu ìyànsípò ọmọọba Ashiru Oyèbísí Ọlálérè gẹ́gẹ́ bí onílù àti ti ìlú Ìlúà titun ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyànsípò àti ìbuwọ́lù yìí òun ló jẹ jáde o nínú lẹ́tà tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ tí wọ́n fi síta láti ìlú Ìbàdàn. Ìwé náà ni ó ní àwọn nọ́mbà yìí lórí: CB 141268 volume 399, èyí tó ní déètì ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2025 lórí. Ìwé ọ̀hún ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ọ̀rọ̀ tó kan ìjọba ìbílẹ̀, ìyẹn AM Ọlájíire, òun ni ó buwọ́lù o, èyí tí wọ́n sì ti fi ṣọwọ́ sí ọmọọba Ashiru Oyèbísí Ọlálérè gẹ́gẹ́ bí onílù àtitun. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé pẹ̀lú ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló fi buwọ́lù ìyànsípò ọmọọba Ashiru Oyèbísí Ọlálérè gẹ́gẹ́ bí onílù àtitun, èyí tí wọ́n sì ní ìgbàgbọ́ wípé láìpẹ́ ọjọ́ jọjọ wọ́n fi àtẹ̀jáde náà sí ojú òpó ayélujára àti àwọn ojú òpó tó ní ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ ìkíni kú oríire èyí tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ oyè jíjẹ àti ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ tí wọ́n fi ń dáwọ́ ìdùnnú pẹ̀lú kábíyèsí tuntun náà ni wọ́n ṣe ní àdúrà yìí pé ìgbà kábíyèsí onílù àti ti ìlú Ìlúà tuntun yìí òun ni yóò mú ìlọsíwájú bá ìlú, ìdàgbàsókè, àlàáfíà tó péye, ìlọsíwájú, àsìkò wọn yóò tura pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ bí omi àfòwúrọ̀ pọn ní ìlú Ìlúà àti fún ìjọba ìbílẹ̀ Kájọlà lápapọ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Across Nigeria News bó ṣe tì í jáde. Ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.